Mo kí yín, ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin èèyàn ìlú níbi gbogbo tí ẹ ti ń wòran ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Abala ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ẹni abala tí a kán lò lórí ètò yìí. Bí ìṣe wa, mo ń pé àwọn alámẹ̀tọ́ ẹni àwọn àlejò tí mo gbà ní ilé agbára ìlú lónìí, nítorí kókó pàtàkì tá a fẹ́ pẹ̀kẹ́lù, ohun tí ó kàn yín, ohun tó kàn wá, pàápàá jùlọ àwa èèyàn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kókó tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, ó tún kàn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí ń bẹ lórílẹ̀‐èdè ibòmíì. Ẹ̀dá àjọṣepọ̀ wò ní bàjẹ́ o. Ẹ má jẹ́ ń ṣe wòròwẹ́rẹ́ tó pọ̀ ní abala tá a wà yìí. Ẹ jẹ́ máa ké sí àwọn àlejò wa. Ẹni àkọ́kọ́ ni Comrade Bọ́láwa Akíndélé ẹ̀ tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn láwùjọ. Comrade, mo kí yín káàbọ̀ sórí ètò fún ti òní o.
Bàbá, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin gbogbo olólùfẹ́ wa, òǹwòran wa káàkiri gbogbo àgbáyé, mo kí yín, ẹ mà káàárọ̀ o.
Ẹ ṣeun. Gbogbo ọkàn tí wò wá, mo ní pé àlejò méjì mo gbà. Ẹnì kejì ní Comrade Quadri Ọláwálé tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn láwùjọ. Àlejò wa, mo kí yín káàbọ̀ sórí ètò lónìí o.
Bàbá, akínyìn o. Àánú Ọlọ́run ní fi wá sílẹ̀ bákan náà.
Àmín àṣẹ Èdùmàrè.
Wá pé wọ́n kó akó ọjọ́ 7, àkójọ 3. Àánú Ọlọ́run wà pẹ̀lú.
Àmín àṣẹ Èdùmàrè. Ẹ dáa, ẹjọ́ àwọn àlejò mi náà ńlẹ̀ tí rí o. Ẹ wọ́n yìí pé iṣẹ́ afúyẹ́ ẹni orí ń ṣe lẹ́nu òṣùpá tẹ̀ ń wò lájùlé ọ̀run, iṣẹ́ ìmọ́lẹ̀ ní í ṣe níbẹ̀ o. Lílàágùn táwa ń làágùn ní òtútù yìí nkí ẹ̀yin aráàlú kí ẹ lè gbọ́ gbogbo ohun tí ń lọ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, torí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n nù. Kódà kódà iṣẹ́ tí a yàn láàyò fórílẹ̀‐èdè yìí, nígbà tó bá sì ń dáa, yóò ṣojú ẹ̀yin, yóò ṣojú àwa pẹ̀lú o. Kódà níbo là ń rè lónìí? Bí èdè Ìjẹ̀ṣà ń kíbi àmẹ́rẹ́, kí ni kókó ta fẹ́ pẹ̀kẹ́ lù? Ẹ̀bẹ̀ àforíjì ààrẹ orílẹ̀-èdè yìí, èèyàn ajagun gbébọn tì, ààrẹ Muhammadu Buhari, tó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí òun ti ṣe bẹ́ẹ̀ lọ́nà kan àbí òmíì tóun ti palára. Ó tọrọ àforíjì ọ̀hún ní pé àìbámọ̀ àwọn èèyàn tí ètò ìṣèjọba òun, àwọn pọ́lísì òun, àgbékalẹ̀ ìjọba náà tí ó bá ti palára, wípé kán jèbùrẹ́. Bí àwọn àgbàlagbà tí wọ́n ń wí, wọ́n ní bàbá jẹ ọ̀lẹ̀, a máa ń dárí jẹ ewé ni. Kó ní bàbá jẹ èkuru, pé a máa ń dárí jẹ ewé ni. Ààrẹ Muhammadu Buhari kan forí jì òun. Ṣáájú ẹ̀bẹ̀ ààrẹ yìí lọ́dún 2022, obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí í ṣe aya ààrẹ orílẹ̀‐èdè yìí, ẹ̀yàn Aisha Muhammadu Buhari, ló ti kọ́kọ́ bẹ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà fún àforíjì pé ká dáríjì àwọn nígbà náà, kó tó di wípé èyí tó jẹ́ ẹni tó jẹ́ alákòóso gangan orílẹ̀-èdè kó tó di pé ó tọrọ àforíjì. Onírúurú ọ̀rọ̀ ńlá sì ti ń gbọ́ lẹ́nu àwọn èèyàn káàkiri nípa ọ̀rọ̀ tí ààrẹ tó jù sórí atẹ́gùn ọ̀hún. Látìgbà náà lọ̀rọ̀ ti ń já rìnrìn. La ṣe ní ká pe àwọn àlejò kí wọ́n wá fojú sùn kọ́ kájọ fojú àgbà wà pọ̀ lórí kókó kan náà yìí. Comrade Bọ́láwá Akíndélé Ààrẹ ó tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn orílẹ̀-èdè Nàìjíríà.
Bàbá.
Yorùbá sọ wípé àìmọ́ rìn kí orí kó mọ́ mì. Ààrẹ sọ wípé nípa ọ̀nà kan àbó míì tó ń bá ti ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ń bá ti pa wọ́n lára, pé kí wọ́n foríjì òun. Kí ni ń tẹ́ rí sọ sí àwọn ọ̀rọ̀ tó ń jà rìn kiri òde yìí?
Bàbá, ṣe rí ọ̀rọ̀ tí ààrẹ wa sọ, ọ̀rọ̀ ọ̀hún, tá a bá ní kí a gbé lọ sínú ẹ̀sìn, à ní orí sọ. Ṣùgbọ́n nígbà míì, mo tọrọ àforíjì, ẹ̀sìn máa ń dá nǹkan lẹ̀.
Ń o ẹ̀sìn máa ń dá nǹkan lẹ̀ torí ohun tó ti bàjẹ́, ohun tó ti bàjẹ́, ohun tí kíní, ohun tí ọdún 8 yìí tó ti bàjẹ́, ṣé ó lè tún tò?
Ṣé ọdún 8 lè tún tò?
Ṣé ó lè tún tò? Ohun tí ọdún 8 ẹ ti bàjẹ́, ṣé ọdún 8 míì lè tún tò? Nítorí pé tí a bá máa ìyẹn dání lójú pé ààrẹ fúnra ẹ̀ gan mọ̀ pé nǹkan ti bàjẹ́, torí tí mi ò bá ṣẹ̀, mi ò ní lè ní ẹ̀tọ́ láti sọ pé mo ẹ jèbù rẹ ń wo. Ṣùgbọ́n ààrẹ wa mọ̀ pé kínní ó bàjẹ́ kọjá àlà. Ìyẹn fi wá dání lójú pé tó bá ń dúró lórí pé òun bẹ̀ wá, àwa sọ fún pé ṣé ó lè fi ọjọ́ bíi ọjọ́ 32 tó kù yìí, ṣé ó lè fi túnṣe? Ṣé ó lè sọ fún wa pé nínú ọjọ́ 32 tó kù yìí, ètò ààbò lórílẹ̀‐èdè wa tó mẹ́hẹ fún ọdún 8, ṣé ó lè fi túnṣe? Rìfáínárì wa, ibi tí a ti ń ṣe epo ní èyí tó kù yìí kó tó kúrò ńbẹ̀, ṣé ó lè fi túnṣe? Àwọn ọmọ Chibok látọdún yìí tá àti ẹ̀wà gbọ́n kankan pa ń pa ẹ̀ mọ́, ṣé ó lè fi túnṣe? Ẹ tẹ́ wá wọlé tó bà mí lẹ́rù jù nínú ọdún tó kọ ọdún nígbà tá a fẹ́ parí ọdún tó kọjá, ẹnìkan nílẹ̀gbìmọ̀ aṣòfin ó fún wa ní àṣírí kan nípa owó tàbùàtàbùà tí wọ́n sọ pé ó wà níbí yìí o, a sì rí ná. Now tí ààrẹ wa ń lọ báyìí tó fún wa ní gbèsè gọbíọ sílẹ̀, ṣé ààrẹ máa san owó yẹn kó tó lọ? Ṣé ààrẹ máa san owó yìí kó tó lọ? Torí pé kí ni kí ààrẹ máa owó tó bá ìgbèsè tó bá ńlẹ̀, kí ààrẹ náà wá wo ìgbèsè tó fẹ́ fi sílẹ̀. Ṣé ààrẹ bá máa bá wa yanjú àwọn ọ̀rọ̀ yìí kó tó lọ? Tó bá ti máa bá wa yanjú ẹ̀ ẹ̀yin o, torí pé kí ni àwọn kan máa ń sọ wọ́n ní ìdáríjì wa lọ́dọ̀ Ọlọ́run, ìyá wa yan gangan náà, àyín gbàgbé nǹkan o. Bẹ́ẹ̀ ni o, àyín gbàgbé o, torí nígbà tó wà níbẹ̀ nígbà kan gẹ́gẹ́ bí ológun, àmọ́ tó ṣe a sì gbàgbé náà. Tó bá tún wá kúrò níbẹ̀ nísìnyí gẹ́gẹ́ bí alágbádá, ọ̀rọ̀ nígbà ọ̀rọ̀ ní kúrò lẹ́ o, nítorí pé Yorùbá ń bọ̀, wọ́n ní kinní kan títí létí ẹ̀wọ̀ gbẹ̀gìrì, bójú ó bá kúrò ńbẹ̀ ọkàn ńkọ́. Ṣé ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ l'Ondo State nínú ṣọ́ọ̀ṣì yẹn, àwọn tó pàdánù ẹ̀mí wọn, ṣó máa bá wa jí wọn padà? Di bá ṣe ń sọ ń sìn báyìí, àwọn amúkúmẹ̀ka yẹn orílẹ̀-èdè Nàìjíríà wọn mọ̀ bá wa ṣe nǹkan kan sí. So gbogbo ohun tí à ń sọ yìí ni pé ó ẹ̀bẹ̀ tí ìyàwó ààrẹ wa tó bẹ̀ ń gbà yẹn àtẹlẹ́ tí ọkọ rẹ̀ ń bẹ̀ ń sìn yìí ni pé ó dàbẹ́ pé ká sọ pé nígbà tó jòrò tán téèyàn ṣe lọ ń gbé abọ́ síta, kí ló fẹ́ gbà? Yẹn ni pé ní ti tèmi o, ẹ̀bẹ̀ tí ò kojú wọn ni, ẹ̀bẹ̀ tí ò kojú wọn, torí pé kí ni ẹ̀bẹ̀ tó ń bẹ̀ wá tí ò ní àṣeyọrí, ẹ̀bẹ̀ tó ń bẹ̀ wá tí ò sí pé a lè sọ pé òkè o, torí ní tó bàjẹ́ o, ẹ jọ̀ọ́ ẹ ṣáà fún mi ní ìṣẹ́jú 5 kí n fi túnṣe, tó sì jẹ́ pé a túnṣe kó tó lọ. Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ wá, ṣé a tún Kánú sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n? Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ wá, àwọn tó lọ tá lọ bá bàbá yìí nígbà yẹn, Sunday Igboho, tán ṣe nípa ilé ẹ̀ àti gbogbo ohun tó ṣẹlẹ̀ àtàwọn tó kú, àwọn ìjọba ṣáà ní. Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ wá yìí níbo ni ó pọ̀ kádìká máa sọ? Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ wá yìí, kí ni àtúnṣe ẹ̀? Ní ti tèmi, ẹ̀bẹ̀ irọ́ ni.
Ó dà, nípa ọ̀rọ̀ Nnamdi Kanu tí ẹ mẹ́nu bà wọ́n, ẹ rò pé n tó bá ti ní í ṣe pẹ̀lú ìdúnkokò mọ́ ètò ààbò, ìjọba ò ní fojú rẹ̀ wò.
ẹ̀yẹ Bẹ́ẹ̀ ni.
Tọ̀rọ̀ Sunday Igboho náà, wọ́n ní ọ̀rọ̀ ètò ààbò náà ni wọ́n fi ẹ̀sùn rẹ̀ kàn án tí wọ́n fi lọ́ọ́ ya bo ilégbèé tí ń gbé ní Sókà nìbàdàn. Méjèèjì ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, torí kò sí ìjọba tí ó lajúlẹ̀ kí ààbò ìlú rẹ̀ nǹkan mẹ́hẹ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa
Bàbá, ẹ má ti lọ o.
Ní ti Sunday Igboho, ǹjẹ́ a lè fún wa ní ibì kan pàtó tí ó ti ṣẹlẹ̀ tí a fi mọ̀ pé Sunday Igboho ló dá wàhálà yìí síbí?
Ìjọba ní àwọn ẹ̀sùn tí wọ́n fi kan olóyè Sunday Adéyẹmọ tí wọ́n fi lọ́ọ́ yàbò inú ilé rẹ̀ pẹ̀sùn ohun ìjà àbí ọ̀rọ̀ tó lè da ìlú rú. Bákan náà, Nnamdi Kanu tí wọ́n lọ gbé láti orílẹ̀-èdè ibòmíì wá sí orílẹ̀-èdè yìí, bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ó ti pa á láṣẹ tó sì ti ní ìgbà ìpè kan tú ọmọkùnrin kan túlẹ̀.
Pé ká fi sílẹ̀ o. Ìdáríjì tí bàbá ń béèrè lèmi náà ń béèrè lórí wọn. Wọ́n ṣe àbí kí bàbá dáríjì wọn. Bàbá máa ń pé àwọn ṣe orílẹ̀-èdè yìí, wọ́n ń bẹ̀ wá.
Ẹni tí ààrẹ ń sọ ni pé àìbá mọ̀ bóyá nípa ọ̀nà kan àbí òmíì tí pọ́lísì ìjọba òun.
Ẹ náà làwa sọ pé ọ̀nà wà. Bẹ́ẹ̀ ni, ọ̀nà pọ̀. Ok, now nígbà tí bàbá ń wọlé bọ̀ gẹ́gẹ́ bí ààrẹ, wọ́n mú bọ́dà gbàgám, wọ́n tì í. Now wọ́n wá sọ pé lóòótọ́ tá a bá ní ká máa pé a fẹ́ dìde, a gbúdọ̀ tiraka ni. Ráìsì tí wọ́n ní pé ká lọ máa gbìn náà, tẹ́ bá lọ sínú ọjà sí i, ráìsì yẹn gan-an ó wọ́n ju eléyìí tí wọ́n kó wọlé lọ.
Ǹjẹ́ kìí ṣe pé bóyá quality rẹ̀ ló jẹ́ kó wọ́n ju tòkè rẹ̀?
Kò wáyé wa o, kò wáyé wa o. So tí bàbá bá ń tọrọ fún ìdáríjì, àwọn tí bàbá tó bá ṣẹ̀ ńgbà yẹn, torí pé nínú mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ ẹ̀sìn, ìwé mọ́ ni pé ká dáríjì ẹni tó ṣẹ̀ wá. Àwa ṣètò láti dáríjì bàbá torí àwa mọ̀ pé àwọn ọ̀nà pọ̀ tí bàbá fi ṣẹ̀ wá. Ẹ wo ẹnu ọjọ́ mẹ́ta yìí nínú oṣù keje ọdún yìí, nípa ọ̀rọ̀ owó, nígbà tí adarí iléeṣẹ́ owó àpapọ̀ tó mọ̀ pé kò tíì sí ètò tó kúnná, tí bàbá dẹ̀ mọ̀ sí, ṣé ó wá yẹ kí bàbá fún un ní pé ó yá, tẹ̀síwájú? Ẹ wo iye àwọn èèyàn tó kú nínú oṣù yẹn, ẹ wo iye ẹ̀mí tó lọ. Náà owó tí wọ́n ní ká má ná ń gbà yẹn ni òfíṣẹ̀ sọ pé ká máa ná, tí bàbá sì mọ̀ pé at least kò ń ṣe àkọ́kọ́ ṣe ní wọ́n pe kíní kan ní parallel. So ní pé a fẹ́ ṣe kíní o, ok, ẹ jẹ́ kélé wà bíi kélé náà wà bíi, ẹ jẹ́ ká máa ṣe lọ, because eléyìí tán ṣe last, à ń ná owó yẹn kan tó kó kúrò lẹ́ni. Tówó bá ti wọ báǹkì, kò ní jáde mọ́ títí tí gbogbo ètò àfitò. Ṣùgbọ́n eléyìí wọ́n kàn ní pé ó yá, ẹ kó kúrò lẹ̀. Ẹ wo iye ẹ̀mí tó lọ. Ṣé bàbá bá wa àwọn ẹ̀mí yẹn, ṣé wọ́n bá wa dá wọn padà?
Ọ̀dà, ẹ ṣe àlejò ojú ìní tì í. Ẹ̀dá wọ́n ní àìsí ń bẹ̀ ní àìbá wọn dá sí i. Comrade Ọláwálé, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ojú ò lè fi wo àforíjì tí olórí oko lẹ̀ yìí tó ń bẹ̀bẹ̀ rẹ̀ lọ́wọ́ àwọn tó ṣeé ṣe kó ti ṣẹ̀?
Ah, ó ga. Ẹ̀yin akú ètò náà, mo kí ọ̀gá wa pé ẹ kó ohun látẹ̀kan.
Ẹ ṣeun.
Àti a bá ní ká wò ó, wàhálà iṣẹ́ rí wọ́n lámùkún ẹrù ẹ wọ́ olókè lẹ́ ń wọlé ẹ̀wò sàlẹ̀. Ṣe rí Nàìjíríà, máa sọ pé àwọn nǹkan mẹ́ta kan wà tó ń dààmú Nàìjíríà. Tí a bá sì yanjú nǹkan mẹ́ta yẹn, ẹ má jẹ́ atanra wa jẹ, Nàìjíríà ò lè tẹ̀síwájú. Tá a bá sì yanjú nǹkan mẹ́ta yẹn náà tán, kò ní padà sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Kì í ṣe pé
Ìgbé tẹ̀síwájú ní Nàìjíríà wà yìí o.
Ẹ rí, ẹ má jẹ́ atanra wa jẹ.
Comrade, ẹja ti bí wò. Kí ààrẹ kan kó ṣèjọba tán àbí kó ti fẹ́ parí ìjọba, kó a máa tọrọ àforíjì, àbí kí aya rẹ̀ bóde sí gbàgede wálé à kó tọrọ dáríjì, ẹ rí i pé kò tí ì fi bẹ́ẹ̀ kò wọ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bóyá kí n wí pé kò ṣẹlẹ̀ rí ni.
Kì í ṣe pé kò ṣẹlẹ̀ rí náà ni.
Kí ààrẹ kan àti láyé ológun àti láyé democracy, mo fẹ́rẹ̀ rí lè wí pé bóyá àkọ́kọ́ irú rẹ̀ rèé tí ààrẹ tí ó jáde, tí bó tilẹ̀ jẹ́ pé gómìnà kan ní ìpínlẹ̀ Kánò, gómìnà Ganduje, nítorí náà tó jẹ́ pé tíṣà rẹ̀ yóò tẹnu bepo lẹ́nu lọ́lọ́ yìí, tí òun náà bẹ̀rẹ̀ fún bẹ̀bẹ̀ fún àforíjì fún àwọn tí òun ti lè ṣẹ̀ ní ìpínlẹ̀ òun.
Kò sásọdùn bẹ́ẹ̀.
Ṣe rò pé kì í ṣe ọ̀nà ìtẹ̀síwájú kan nù tó Kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ kí olórí kó máa bẹ̀bẹ̀ fún àforíjì lọ́wọ́ aráàlú. Ṣe pé kì í ṣara ọ̀nà tẹ̀síwájú Nàìjíríà náà?
Kò sí tẹ̀síwájú rẹ̀ kan bẹ́ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀. Kò sẹ́ni tí ò mọ ká fi ẹran sẹ́nu ká wá tì àtò àforíjì fún kíni. Ebi ń ta ẹ wo ṣe rí, mo ń ṣàlàyé nǹkan mẹ́ta kan wà sẹ́, tá a bá yanjú ẹ̀, nǹkan ò lè mú yes lórílẹ̀‐èdè Nàìjíríà. Àkọ́kọ́, ó ní ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ọ̀rọ̀ ẹ̀sìn tán láwọn ń tọrọ àforíjì. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní Western world tá a mọ̀ sáwọn òyìnbó kọ̀ọ̀rọ̀ àgbáyé tán kó wa lẹ́rú. Ṣé rí nǹkan mẹ́ta yẹn, wọ́n sì ń dà wá láàmú lórílẹ̀‐èdè Nàìjíríà. Káwá ti bí ẹ̀sìn àtàforíjì ká fi mú. Ààrẹ láwọn ń tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó ṣeé ṣe káwọn ṣẹ̀.
lọ́wọ́ àwọn tó Tí pọ́lísì àwọn ti lè pa lára.
Irú ẹ̀ṣẹ̀ wo náà ṣẹ̀ wá kankan sọ, irú policy wo náà gbé wá káàrẹ́ wá fúnra rẹ̀ yànyàn náà, policy náà gbé wá tó lè pa aráàlú rárá débi pé wọ́n mọ̀ tọrọ àforíjì? Ṣé rí àwọn ọ̀rọ̀ kan wà tí ò ṣeé gbọ́ létí nígbà tá à ń sọ ńgbà yẹn pé àwọn nǹkan báyìí ò da, nǹkan báyìí ò da. Òfin wo ni ààrẹ gbé jáde lábẹ́ mínísítà fún ètò ìbánisọ̀rọ̀, àbí ká sọ pé mínísítà fún ètò àṣà, Alhaji Lai Mohammed? Ìgbà yẹn náà gbé ọ̀rọ̀ hate speech jáde láti fi lè pa aráàlú lẹ́nu mọ́. Paráàlú ò lè béèrè fẹ́tọ̀ wọn. Táráàlú bá fẹ́ béèrè fún nǹkan, wọn á gbérú aráàlú bẹ́ẹ̀, wọ́n á tì mọ́ gáló. Ẹ̀jẹ̀ arántí ní 2011 ńgbà tí ọ̀rọ̀ epo wọn, tí wọ́n yọ subsidy àkọ́kọ́ láyé Jonathan, ààrẹ pẹ̀lú ẹni tó jáde fún protest.
Ààrẹ orílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ ni, ààrẹ Muhammadu Buhari ó pẹ̀lú ẹni tó jáde, Bukola Saraki pẹ̀lú ẹni tó jáde, Dino Melaye pẹ̀lú ẹni tó jáde, Muhammed Fáwẹ́hìnmí pẹ̀lú ẹni tó jáde, bàbá Wọlé Ṣóyínká Onírúurú pẹ̀lú ẹni tó jáde, Alhaji Lai Mohammed pẹ̀lú ẹni tó jáde, bàbá Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ jẹ ààrẹ lọ́wọ́ yẹn pẹ̀lú ẹni tó jáde. Gbogbo àwọn set of people wọ̀nyẹn tó jẹ́ APC caucus ńgbà yẹn, gbogbo wọn náà lead the protest pé kò sí nǹkan tó ń jẹ́ subsidy nígbà yẹn.
Pé scam lọ́rọ̀ subsidy.
Bẹ́ẹ̀ ni, nígbà tí ààrẹ wọlé ní 2016, ẹ̀mọ̀kọ́ wọlé 2015, gbà tó 2016, wọ́n ti ń sọ̀rọ̀ subsidy pé ah, kíní àwọn ọmọ yọ o, àwọn ọmọ yọ o, díẹ̀ díẹ̀ díẹ̀, tó fi wá lọ́n di 2018 tí bàbá Bọ́lá Ahmed Tinubu jáde fún rẹ̀ pẹ̀lú ibè minister for, ṣé kìí ṣe minister for petroleum gbà yẹn lábẹ́lé, ṣé kìí ṣe Ibe Kachukwu, tó sọ wípé epo tí à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà o, pé epo yìí o yóò wọ́n o. Tí bàbá Bọ́lá Ahmed Tinubu jáde gbà yẹn tó fi sọ wípé kó má sọ bẹ́ẹ̀ mọ́, wọ́n pa minister for petrol abẹ́lé ńgbà yẹn, wọ́n pa lẹ́nu mọ́, wọn ò jẹ́ kó sọ̀rọ̀ látàrí wípé iyin tó ti wà nù wọn tẹ́ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ epo yẹn. Nígbà tó di 2019 tá a dìbò ẹlẹ́ẹ̀kejì, tá ààrẹ wọlé tán, kí ni wọ́n gbé jáde? Subsidy ní fara tí wọ́n ń da ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Nígbà tó kú díẹ̀ kan máa lọ báyìí, wọ́n ti yọ ọgbọ́n subsidy yẹn pé tó bá máa fi di inú oṣù kẹfà, epo máa wọ́n, wọ́n ó yọ ọgbọ́n subsidy pátápátá. Wọ́n sì ti lọ yá owó rọ̀gùnrọ̀gùn bíi $800 million tí wọ́n ti yá kalẹ̀ pé wọ́n fi ṣe palliative. So tí ààrẹ bá sọ pé àwọn fẹ́ káwọn kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dáríjà wọn, bóyá àwọn táwọn ti ṣẹ̀ àbí táwọn fi ọ̀nà kan ṣẹ̀ àbọ̀nà kejì ṣẹ̀, pé kán dáríjà wọn, ẹ jẹ́ káàrẹ jáde. Kí ni tán ṣe fọ́mọ Nàìjíríà gan pàtó tán fi ń béèrè pé ẹ táwọn bá ti ṣẹ̀ lápá kan àbápá kejì, kán dáríjà wọn? Káàrẹ wá sọ ọ́, ṣé ètò ẹ̀kọ́ ni? Ní Sudan tí wàhálà ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, pẹ̀lú pé wọ́n sọ pé àwọn ọmọ Nàìjíríà wà ní Sudan tí wọ́n lọ ń kọ́ ìwé ní Sudan, ẹ jọ̀ọ́, ṣé irú Sudan yẹn ló yẹ kí ọmọ Nàìjíríà ti lọ máa ka ìwé, nígbà tó jẹ́ wípé àwọn ń fi ọdún 8 wọ́n fi ń ka primary 1 to 6 ní orílẹ̀-èdè Sudan? Bẹ́ẹ̀ ni, 1 to 6 wọ́n fi ọdún 8 kà tiwọn, àwa sì ń fi ọdún 6 ka tiwa ń bí. Ẹ jọ̀ọ́, kí ló gbé ọmọ Nàìjíríà lọ sí Sudan pé ó fẹ́ lọ kọ́ ẹ̀kọ́? Irú ẹ̀kọ́ wo ní Nàìjíríà tó jẹ́ pé tí a bá wò ní 1 to 74 ní àgbáyé, Nàìjíríà wà number 74 láwọn tó jẹ́ ẹ̀kọ́ wọn wà standard? Ṣé kò tó ojú tì fórílẹ̀-èdè Nàìjíríà? Ní 1 to 10, kò sí Nàìjíríà ní number 1 to 10 ní àwọn orílẹ̀-èdè tó jẹ́ pé ẹ̀kọ́ wọn standard. Seychelles ló wà ń pò àkọ́kọ́, Tunisia wà ń pò kejì, South Africa wà ń pò kẹrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò wá sí Nàìjíríà ní 1 to 10 ní àwọn tí ó jẹ́ pé a lè fọwọ́ wọn gbáyà yìí pé ẹ̀tọ́ ẹ̀kọ́ wọn ó sọmọ náà. Lẹ́nu ọjọ́ mẹ́ta lára àwọn ọmọ ilé ẹ̀kọ́ kan ní Ondo State, ní Adéyẹmí College of Education, tí wọ́n ṣe protest, tí wọ́n ní kò sí nǹkan amáyédẹrùn nínú school àwọn, kò sómi, kò síná, tó sì jẹ́ pé n tó ń ṣẹlẹ̀ níbẹ̀ náà ó ń ṣẹlẹ̀ ń gbòòrò. Tí a bá sì ń sọ̀rọ̀ nípa pé ilé ẹ̀kọ́ gíga, yunifásitì la pè, yunifásitì la pè, ilé ẹ̀kọ́ gíga, gbogbo tó bá wà nílùú tó jẹ́ nǹkan amáyédẹrùn ló yẹ kó wà nínú ilé ìwé ẹ̀kọ́ gíga.
Ṣùgbọ́n kí ló dé tó rí bẹ́ẹ̀, tó sì jẹ́ pé ó ní iye owó tí ààrẹ bọ́jẹ̀tì fún ètò ẹ̀kọ́ ní every year? Ṣé ààrẹ tó jẹ́ wípé wọ́n bọ́jẹ̀tì owó nígbà tí wọ́n sọ pé ìyàwó ààrẹ tọrọ àforíjì ńgbà yẹn, ìyìn tó fi tọrọ àforíjì ni wípé gbogbo equipment tó náà rà sínú hospital tó wà ní Àbújá, pé kò sí nǹkan kan ńbẹ̀, tó sì jẹ́ pé ìyàwó ààrẹ náà ló fẹnu ààrẹ sọ́jà lé pé kò sí nǹkan kan tí wọ́n rà síbẹ̀.
Lọ́dún tó kọjá.
Ọdọọdún làárẹ̀ sì lọ ń gbàtọ́jú lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì.
Ẹ ṣe rò pé kì í àwọn kókó tẹ̀ ń tọ́ka sí i, ṣe rò pé kò lè wà nínú ìdí tí ààrẹ tó fi ń tọrọ àforíjì? Torí kó tó di pé ààrẹ gorí àléfà lọ́dún 2015, lára àwọn ìlérí tó ṣe kalẹ̀ ní pé tó bá ti di ààrẹ o, pé government official kankan wọn ò ní lè lọ sí òkè òkun láti lọ gba ìtọ́jú. Ṣùgbọ́n tí ààrẹ títí tí tó fi kúrò lórí, tó fẹ́ kúrò lórí àléfà báyìí níbi ọdún 7, ọdún 8, ààrẹ ó kù bí oṣù kan báyìí kí ó kúrò lórí oyè. Ṣé rò pé kò lè sí lára ìdí tí ààrẹ fi ń tọrọ àforíjì, gbogbo ọdún tí ààrẹ fi lò lórí oyè, gbogbo ẹ̀ ló fi lọ sí ìlú òyìnbó láti lọ gba ìtọ́jú? Ṣé rò pé kò lè jẹ́ ara bóyá bí ọ̀rọ̀ ètò ìlera tó ti mẹ́hẹ lórílẹ̀‐èdè yìí àti ọ̀rọ̀ owó dọ́là èyí tó ti tún borí owó Nàìjíríà tèfètèfè? Kí ààrẹ tó borí àléfà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ń ta dọ́là kan, wọ́n ń tà á ní ₦120, ₦125. Tá a sì rí lọ́wọ́ mínísítà tó wà lórí àléfà yìí, ọ̀gbẹ́ni Babárájí Fáṣọlá, tó sọ ńgbà náà pé nǹkan burúkú tí ò dáa ni kán lè máa ta dọ́là kan ní ₦125. Ṣùgbọ́n ńgbà tí ìjọba ètò dórí àléfà, dọ́là gan wọ ₦800 lórílẹ̀‐èdè yìí nínú ìṣèjọba yìí. Ṣé ẹ rò pé àwọn nǹkan wọ̀nyí ò lè wà ní ara ìdí tí ààrẹ fi ń bẹ̀bẹ̀ fún àforíjì lọ́wọ́ ọmọ orílẹ̀‐èdè yìí ni?
Ṣe rí gbogbo àwọn ìdí tí a kà jọ yìí pé tí ààrẹ fi lè bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè, kò sọ̀rọ̀ ńbẹ̀ bí ti wulẹ̀ ọmọ, nítorí wípé gbogbo nǹkan wọ̀nyí ni ètò ti wà fún kí ààrẹ tó gorí àpèrè. Wọ́n sì yan mínísítà kọ̀ọ̀kan fún àwọn mínísítírì kọ̀ọ̀kan nígbà tí ààrẹ tó gorí àpèrè tán. Ní tá ààrẹ dẹ̀ jẹ́ kó yé wa ní pé àwọn máa gbógun tiwa bàjẹ́ ní kété táwọn bá gorí àpèrè.
Ààrẹ yóò ṣiṣẹ́ takuntakun, a rí bí àwọn EFCC ṣe ṣe iṣẹ́ tó pọ̀.
Bí àwọn EFCC ṣe ṣe iṣẹ́ tó pọ̀. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ààrẹ, káàrẹ bá máa láǹfààní àti máa wo ètò àbáwọn tó bá súnmọ́ ààrẹ, kò sí ọdún kan kí ààrẹ máa gbowó Abacha lùtà, owó tí Abacha kó jẹ.
Owó tí Abacha jí kó lọ, tó jalè rẹ̀ kó nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni. Kí n tẹ́ kémi o, kémi tó lè sọ pé bóyá ká forí jì ààrẹ, gbogbo bí wọ́n ṣe gba owó yẹn, bá ṣe ná, kàn wá explain yẹn faraàlú. Bẹ́ẹ̀ ni, gbogbo owó Abacha yẹn nìkan, bá ṣe gbà á títí di àsìkò yìí, kàn wá explain bá ṣe gbà, bá ṣe ná fún aráàlú. Ká má wàá sí mọ́rọ̀ pé ẹ bọ́jẹ̀tì kan la fẹ́ ṣe, nítorí ní tí mi ò fi lè gbà kan sí mọ́ bọ́jẹ̀tì ni wípé gbogbo owó tí ààrẹ yá tí wọ́n fi ń kún ètò ìṣúná, ìyẹn ti wà lọ́tọ̀. Ṣùgbọ́n owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn tó kówó jẹ tó jẹ́ ti Abacha, kan wá sí owó dẹ́sánná àníṣì Madueke wà ń bẹ̀ o.
Owó obìnrin ọjọ́
Ó wà ń bẹ̀ o. Ọ̀tọ̀ nìyẹn, ká gbìyànjú owó tá rí ní kò yí ọ̀tọ̀ o, ká pàtì sẹ́gbẹ̀ẹ́ kan o. Owó tí Mágùn kó jẹ kó tó lọ, Ibrahim Magu jẹ́ mọ̀ pé Bukola Saraki ò fẹ́ ṣe sọ àyìn fún Mágùn gbà yẹn, wípé ìwà burúkú wà lọ́wọ́ Mágùn, ká mọ̀ pé ní Mágùn àbí bóyá Mágùn ní bóyá Mágùn, pé wà burúkú wà lọ́wọ́ ẹ̀ tí wọn ò fẹ́ ṣe sọ àyìn fún. Nígbà tí ààrẹ nominate gẹ́gẹ́ bí EFCC chairman, wọ́n fi ṣe interim títí tí Bukola Saraki fi kúrò mẹ́, interim náà fi ṣe. Ṣùgbọ́n wá já gbogbo owó tí wọ́n gbà lọ́wọ́ Madueke àti owó tán gbà ní kò ìtàn rí, gbogbo ẹ̀ tán rí, Mágùn mọ̀ palẹ̀ mọ́ case Mágùn mọ̀ wà ń kọ́ tí wọn ò mọ̀ rí dá. Káàrẹ́ wá jáde kán wá ṣàlàyé. Àní tó bá jẹ́ pé ibi tí ìlú ti dáa ni, wọ́n ti kọ́kọ́ dájọ́ ẹ̀wọ̀n fún ààrẹ káàrẹ́ tó kù lórí ipò. Bẹ́ẹ̀ ni arẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ l'Argentina, igbákejì ààrẹ Argentina, wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n fún kó tó kúrò lórí ipò. Ó ń kúrò lórí ipò báyìí, ó ń lọ inú ẹ̀wọ̀n ni. Ó yẹ kán ti dá fún ààrẹ yìí náà.
Wọ́n ní yóò sọdún 6.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kán ti dá fún ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, kó ti kẹ́wọ̀n ẹ ti wà ńlẹ̀ dé. Ilé tó fi ń tọrọ àfọ nílùú yóò dá òfin náà ló lé wa lórí ò dáa. Gbogbo àwọn tó sì gbé kíní ìdání tó máa ti lè kó òun ẹgbẹ́ kan tọ́ sọ́kọ́ sínú ẹgbẹ́ tó ń rù lọ́wọ́, wọ́n ti forí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. So kí náà ayé ṣé ẹ̀mí tó ti kú, ààrẹ wa tọrọ àforíjì? Ṣé àwọn ẹlẹ́sìn a máa sọ pé ẹ̀sìn nǹkan gidi ni, ṣùgbọ́n àwọn tó gbé ẹ̀sìn dání, èèyàn burúkú pọ̀ nínú àwọn tó gbé ẹ̀sìn dání o, nítorí àwọn náà jẹ́ ká máa rí ẹ̀sìn gẹ́gẹ́ bí nǹkan burúkú. Ẹ̀sìn ó dẹ̀ ṣe nǹkan burúkú, ẹ̀sìn wọn liberate wa ni. Ṣùgbọ́n bàtà àwọn kan bá jáde pé Bíbélì gan ní ká foríjì àwọn tó bá ṣẹ̀ wá, Irú ọ̀rọ̀ rádaràda wo nìyẹn? Ní ẹ̀mí tó ti lọ, kí ni Bíbélì sọ? Ó ní ẹni tó bá pààyàn nípa ẹ̀dà, ipasẹ̀ ẹ̀dà ní ká gbà pa á. Àbí ó wà ní ìwé mọ́jẹ̀mú láéláé náà? So ẹ wá já wo gbogbo àwọn tó ti kú unnecessarily kú. Ẹni tó fẹ́ tọ́jú ìyàwó ẹ nígbà tí cashless policy wà, tí ò rówó fi tọ́jú ìyàwó ẹ náà sí láì pé kò lówó ní bank. Adẹ̀jẹ́ oyè wa ń gbà yẹn pé cashless policy yìí pé wà burúkú ni, nítorí a rí àwọn state kan, local government kan tó jẹ́ pé kò sí bank.
Ẹ ṣe àlejò, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin èèyàn ìlú tí ń láǹfààní àti máa wòran ètò Gbàgede Ìlú, ọ̀rọ̀ tó kàn yín, tó kàn wá ní àwọn àlejò wa tí wọ́n ti bá wa pẹ̀kẹ́lù lónìí lábala tá a wà yìí. Ọ̀dà ẹ̀yin aráalé tí ń wòran ètò yìí, ẹ̀yin náà ẹ láǹfààní láti fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ lórí kókó tá à ń pẹ̀kẹ́lù yìí. Ṣùgbọ́n má wàá gbàgbé o, ìlú tẹ́ bá wà tẹ́ sì ń fi àtẹ̀jíṣẹ́ ọ̀hún ṣọwọ́, ẹ kọ ìlú yìí sí abẹ́ àtẹ̀jíṣẹ́ yín, orúkọ yín gangan. Ẹ̀yin tẹ́ fi àtẹ̀jíṣẹ́ ìṣọwọ́, ẹ kọ orúkọ yín síbẹ̀. Àwa wo gbogbo, a ṣe àkójọpọ̀ gbogbo àwọn mẹ́sẹ̀gì yín tó bá wá wọlé, á sì kà á. Ojú òní ti ẹnìkọ̀ọ̀kan wa, àjọṣepọ̀ tí bẹ́ẹ̀ láàrin wò ní dàrú. Ó dá ẹ má ti yí kó mbẹ́, ẹ jẹ́ kí n ṣe òmìnira náà ń padà bọ̀.
Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dáa. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dáa. Ẹ̀ka mọ́ ṣe ṣe ká ẹ dákun, ká mọ̀ mọ́ dájú o. Ká mọ́ ṣe ṣe ká jọ mọ́ lè ro ire. Ìwà rere ló dáa, ká máa hùwà rere ló dáa. Ó yá o. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dáa. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dáa. Ká má ṣe ṣe ká ẹ dákun, ká má mọ̀ lóró o. Ká má ṣe ṣe ká jọ máa lè ro ire. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dáa. Ó tàfà sókè, ó yí dógbò orí wọ́n bá òkè. Ṣèbí kedere lórí ọ̀ àṣekà lọ́tún bá kọjá ó tó lọ. Ẹ tètè ronú rẹ̀ kó pìwàdà. Òrùn òkè yìí sì lè ṣàṣọgbẹ́. Wẹ́bù ìka yìí tó gbìn ó. Yára kéye lulẹ̀ kó tó di ńlá. Ẹyẹ bomi ní ẹ̀bù ìka. Ó lè dáraba pẹ̀lú ìgbà ẹ̀ka. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ á jẹ́. Àwọn ọmọ àtìrán rẹ̀ á jẹ́ ńbẹ̀. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára. Ká má ṣe ṣe ká ẹ dákun, ká má mọ̀ lóró o. Ká má ṣe ṣe ká jọ máa lè ro ire. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára. Ọ̀rẹ́, máa ṣe gbẹ̀san, ọba òkè á tù ọ́ nínú. Mo mọ̀ bó dá olóró, ohun tó ṣe yẹn dùn wọ́n kéegun. Ọlọ́run lọ́ba ẹ̀san, òun ló lè ṣèdájọ́ tá ṣe rẹ́gí. Tẹnigbẹ́gi lójú o, igi rẹ̀ sì mọ́ rúwé. Má foró yàrá ká lè jọ máa gbáyé rẹ̀. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára. Ká má ṣe ṣe ká ẹ dákun, ká má mọ̀ lóró o. Ká má ṣe ṣe ká jọ máa lè ro ire. Ìwà rere ló dára, ká máa hùwà rere ló dára.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin alára wa tí láǹfààní àti mọ wò wá nílẹ̀ yìí àti lórílẹ̀‐èdè ibòmíì. Abala ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n ènìyàn wà lórí ètò Gbàgede Ìlú. Ẹ sì ń gbọ́ bẹ̀ wọn àlejò wa bọ́ ti ń tàn mọ́lẹ̀ sí kókó Tí à ń pẹ̀ kẹ́lù látẹ̀ nǹkan ẹ̀dà àtẹ̀jíṣẹ́ tí ẹgbẹ́ ti ń wọlé, ẹ farabalẹ̀ mọ́kànjú, á ṣàkójọpọ̀ gbogbo rẹ̀ papọ̀, á tún kà lórí ètò gbàgede ìlú yìí. Ẹ̀yin àlejò wa, ẹ kú látẹ̀ nǹkan o. Comrade Bọ́láwá, Ẹ jẹ́ ń béèrè báyìí ní ṣe é rò pé ìwà tí ààrẹ tó wù yìí, ṣé ẹ̀yin rò pé ìwà àgbà ni?
Bàbá.
Ṣé ẹ̀yin rò pé ìwà ọlọ́gbọ́n ni? Torí a rí àwọn tó ń bá ààrẹ ṣèjọba tó ń ṣèwà nínú ìjọba yìí lọ́wọ́lọ́wọ́, tó jẹ́ pé bí ẹnu wọn bó ṣe ń dídùndú, bí ẹnu wọn ń di kẹrẹ̀ǹgbẹ wípé ìjọba yìí ló dáa jù, ìjọba yìí ló ṣe kinní kan, ààrẹ Muhammadu Buhari gbìyànjú, ó ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà. Lábẹ́ àwọn bí àwọn tó ń ṣe bá ṣèjọba bá ti ń ṣùgbà rẹ̀, tí wọ́n yin ìjọba ńlá wo wípé ó ṣe dáadáa jù ń gangan ni, wípé tí ò bá jẹ́ ìjọba ààrẹ Muhammadu Buhari pé Nàìjíríà ó ti dàwó, kò ní sí ní tá máa pè ní Nàìjíríà mọ́. Ṣùgbọ́n síbẹ̀ tí olórí tó sì tún jáde sí gbangba tó tún bẹ̀bẹ̀ fáforíjì lọ́wọ́ àwọn aráàlú tó jẹ́ pé gan lọ́lọ́run fi ṣe alákòóso, síbẹ̀síbẹ̀ tó sì tún bẹ̀bẹ̀ fáforíjì, ṣe rò pé kì í ṣe ìwà àgbàlagbà, ìwà ọ̀jọ̀gbọ́n, ìwà olórí pípé ni?
Bẹ́ẹ̀ ni, ẹni sọ, ìwà àgbà ni, ìwà àgbà. Ṣùgbọ́n nígbà míì àgbà ò gbọ́gbọ́n. Pé ó dàgbà yẹn ò sọ pé kó gbọ́n. Ṣe rí, tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ tí ààrẹ wa sọ yìí àbí ìgbésẹ̀ tán gbé yìí, ah, ìgbésẹ̀ tó dáa ni, ìgbésẹ̀ tó dáa ni, lábẹ́ pé àwọn náà rí i pé wọ́n á ṣe dáadáa. Ìyẹn ni pé
Wọn ò sọ pé òun ò ṣe dáadáa o. Nígbà sọ
lọ́kàn tí wọ́n ní mò ń sọ o. Bẹ́ẹ̀ ni o, torí pé tíyàn bá fẹ́ rìnrìn àjò nígbà míì, wàá múra ìrìn àjò ẹ pé ah, tí n bá fẹ́ dé bíbí eléyìí o. Ẹ wo àwọn tí àwọn agbábọ́ọ̀lù lórí pápá. Èkíní, wọ́n á máa sọ pé àwa la máa fẹ̀yìn yín. Èkejì náà, wọ́n á máa lérí. Ṣùgbọ́n ṣe àmọ̀ pé tá bá wá lérí pápá, ìtàn change. Now, nígbà tí ààrẹ wà kárántì ẹ̀ nígbà tó wà nínú aṣọ ológun, Láyé oníkakí, ẹ wò pé ó gbìyànjú nípa ìwà ìbàjẹ́.
Láyé oníkakí.
Tẹ bá rántí gbà yẹn gan, eléyìí tó kéré jù pé o kàn lè máa lọ láàrin ìgboro, kó o kàn sọ pé o kàn fẹ́ o fẹ́ yí ìsara ẹ̀ síbi tí ò yẹ. Ṣe ṣá tẹ pé o kàn fẹ́ tọ̀ síbi kan tí ò yẹ, bí bọ́ tó bí tó bá ti múra àti tọ̀ báyìí làwọn ohun tí bí a ti sọ pé ó yá.
Why?
Why? Ṣe ṣá now, kíní yẹn làwa gan rò pé ah, tí bàbá yìí bá dé nígbà alágbádá yìí o, á mú ohun gbogbo. Ṣùgbọ́n ìdí pàtàkì tí bàbá wa fi ń bẹ̀ wá báyìí ni pé àwọn kan wà tó ju agbára ẹ̀ lọ, táwa rí wọn bíi kàbá, tá a rí wọn gẹ́gẹ́ bíi kàbá. Nígbà tó débẹ̀, ìyẹn ẹ̀bẹ̀ yìí báyìí wá fi dá wa lójú báyìí pé wọ́n pa á lẹ́nu mọ́. Ẹ̀bẹ̀ yìí náà wá fi wá dá wa lójú báyìí pé wọ́n kà lọ́wọ́ kò ṣẹ́sà. Ẹ̀bẹ̀ yìí náà wá fi dá wa lójú báyìí pé bóyá ó mọ̀ọ́mọ̀ ṣèkà. Ẹ wo ẹ̀bẹ̀ yìí, tábánikà máa tu, kò lè pé ààrẹ wa, kò lè pé ẹ̀, torí pé kí ni ká tó fi ní joyè láàrin ìlú, àní ó yẹ kó jẹ́ ní rere. Now, ẹ yóò bá dẹ̀ ń bọ̀ wáyé ẹ fẹ́ ní joyè àwòdì kó má lè gbádìí ẹ. Á fi ààrẹ wa joyè àwòdì, kò gbé nǹkan kan o.
Ẹ dúró, comrade, ẹ má gbàgbé o wípé jagunjagun lẹ́ni tí ń sọ̀rọ̀ yìí o. Ṣé ẹ rò pé ó rọrùn fún jagunjagun láti wá bẹ̀bẹ̀ fáforíjì?
Ẹ onáà là ń Ẹ ó
Ṣé ẹ rò pé ó rọrùn? Kódà gan bí ológun bá tiẹ̀ mọ̀ pé tó ń ṣe ò dáa, ṣé ẹ rò pé ó rọrùn fún ológun láti wá jáde?
Ok, ẹ wá fẹ́ kí n sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tí mi ò fẹ́ sọ tẹ́lẹ̀, ẹ wá fẹ́ kí n sọ. Ìyẹn wá dáni lójú báyìí pé nígbà kan tá a gbọ́ awuyewuye pé ààrẹ kọ́ ló wà lórí ipò, ṣé òun ló ń bẹ̀bẹ̀ fún ni? Ẹ́ ṣé awuyewuye pé ah, mo ti fẹ́ máa lọ báyìí lọ ní on the 29 o, kí ní màlẹ̀ dédé, ẹ jọ̀ọ́, ẹ máa ẹ dáríjì mí o, tó bá ní ọ̀nà kan.
Rárá, tó sọ ni pé àwọn policy tí ìjọba ohun tó ti gbé kalẹ̀.
Ẹ policy ni.
Àwọn policy ìṣèjọba wípé ó ṣeé ṣe.
Policy náà ni pé Policy náà ni pé ààrẹ ara ààrẹ ò dá, ó lọ òkè òkun.
Policy náà lára ààrẹ náà ni. Ara ẹni.
Ìgbà tó yá, a gbọ́ wuyewuye pé báyìí ṣẹlẹ̀ o.
Now ẹ jẹ́ ká wá wo kinní kan, ó ní date tí ààrẹ gbúdọ̀ lò. Ṣé àwọn pé ó kù díẹ̀ kí date yẹn ó tó, ààrẹ padà wá sílùú. Ẹ jẹ́ wá bèrè lọ́wọ́ yín, láti gbàtà ààrẹ ti padà wá sílùú, ọjọ́ wo la tún gbọ́ pé ààrẹ jáde? Fún ọjọ́ tó gùn tó bẹ́yẹn? Ẹ má jẹ́ adé tara wa jẹ. Ààrẹ máa tó ń bẹ̀bẹ̀ fún.
Nígbà tó dẹ̀ jáde ńgbà yẹn tán padà dé, wọ́n ní fingerprint ààrẹ ò sílẹ̀kùnlé ààrẹ mọ́. Wọ́n lẹ́kùté ilé ti jẹ gbogbo wáyà tó sílẹ̀kùnlé ààrẹ.
Wọ́n ní Wọ́n ní àwọn fọ́níṣọ̀ tó wà ní ọ́fíìsì ààrẹ pé àwọn eku ti bàjẹ́.
Ní Aso Rock.
Nǹkan tá ààrẹ fi ń bẹ̀ wá nìyẹn pé ká má bínú. Ó gbọ́ olórin yẹn kan kan kọrin, wọ́n ní ẹ̀rù ń dá mi bà tí bá rántí ọjọ́ àti sùn mi, torí àkèmí nìkan sí yàrá gbogbo ara relé, àkèmí nìkan sí yàrá gbogbo ẹbí arelé, ẹ̀rù ń dá mi bà tí bá rántí ọjọ́ àti sùn mi. Ẹ̀rù ń bá ààrẹ ni ló fi bẹ̀ wá.
Ọ̀dà Comrade Ọláwálé, ààrẹ wípé tó ń bá kú lórí àléfà nígbà tí sáà ìjọba òun tó bá tẹnu bepo, wípé òun padà sí Daura nílùú òun, pé tó má ṣe wípé ariwo pọ̀ jù fóun ní Daura, òun lọ sí orílẹ̀-èdè Niger. Ojú wo lẹ fi wo àwọn gbólóhùn yìí pẹ̀lú àforíjì tí ààrẹ tẹ́lẹ̀? Wọn kan sọ wípé irọ́ làárẹ̀ ń pa o, ọmọ orílẹ̀-èdè Niger ni o. Ṣé ẹ rò pé ó lè wà nínú àwọn ìdí tí ààrẹ tó fi ń di ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Ṣé ẹni tí n bá kàn rántí ọ̀rọ̀ Nàìjíríà, ẹ̀rín kan máa pa mí. Tá bá nílùú wo ló dùn ṣe gírámà jù àbí dírámà, orílẹ̀-èdè Nàìjíríà làkọ́kọ́. Wọ́n gba àkọ́kọ́ nínú ìlú tó jẹ́ pé Àwàdà pọ̀,
Àwàdà kẹ́ríkẹ́rí.
eré orí ìtàgé.
Ẹ̀tàn pọ̀, irọ́ pọ̀, àgàbàgebè pọ̀. Nítorí tí a bá ní ká wò ó, ó mọ̀ ṣe o, ó ṣe. Mùsùlùmí ní ààrẹ Muhammadu Buhari. A sì rí bí àwọn ẹlẹ́sìn mùsùlùmí, mùsùlùmí lèmi náà, bó ṣe rù lórí ńgbà yẹn, nígbà tí ààrẹ Muhammadu Buhari fẹ́ wọlé àti nígbà tó wọlé tán. Àti ẹ̀rọ àwọn àáfàá tó ṣe oríṣiríṣi wáàsí fún pé ẹ wo, ààrẹ ti lọ Kàábà o, wọ́n ti ṣílẹ̀kùn Kàábà fáàrẹ, ààrẹ ti ṣàdúrà lórí gbogbo àwọn ọ̀tá ẹ̀, ipa ọ̀tá ò lè ka mọ́, gbogbo ẹni tó bá lóun ò ṣe tààrẹ Muhammadu Buhari kó lọ wábòmí ìgbà lọ. Ààrẹ fúnra náà tó wá sọ pé ẹni tó bá ní Nàìjíríà ò tẹ́ ẹ lọ́rùn, kó kúrò lórílẹ̀ Nàìjíríà, Kó bòmí lọ.
kó wo kò bòmí gbà lọ.
Irú ọ̀rọ̀ yẹn ó tọ́ lẹ́nu ààrẹ náà. Ẹ wá sọ wípé tí ariwo bá pọ̀ jù, òun ó kú òun Daura, òun ó máa lọ
Pé tó bá rí pé ariwo pọ̀ jù, òun tó ń dára òun lọ Nìjẹ́.
Òun máa lọ
Ó sì ti pinnu láti rìn jìnnà pátápátá.
Ti rìn jìnnà pátápátá.
Máa ti kó ti ṣe train ti ṣe train lọ́bẹ̀ o.
Àwọn ọ̀rọ̀ ń bọ̀ nílùú tó jẹ́ pé tí wọ́n bá wo ètò ọrọ̀ ajé Nìjẹ̀ sí Nàìjíríà, gbogbo ká sọ pé ká pín sí 100%, 50% Nàìjíríà ń kó ipa nínú ètò ọrọ̀ ajé Nìjẹ̀, tó sì jẹ́ pé òun àfẹ́ ti Nàìjíríà ń bí. Kí lẹ rí sí kán gbé rélùwé láti Èkó lọ Kano, láti Kano lọ Katsina, láti Katsina lọ Nìjẹ̀, tí ò sì sí rélùwé tó gba Èkó kọjá Sákúrẹ́ sí Ogun State, sí Èkìtì State, sí Ondo State, kó wá jára wọn, kó wá lọ Enugu, kó lọ Ebonyi, kó lọ Plateau, kó padà, kó jáde sí Àbújá, kó jáde sÉkòó padà, kó yí roundabout gbogbo ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Ǹjẹ́ rélùwé jára wọn ní ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Rélùwé ò jára wọn, ṣùgbọ́n rélùwé lílọ láti bí lọ sí Nìjẹ̀, ó fi hàn pé ààrẹ ní ìbáṣepọ̀ tó dán mọ́rán. Báàrẹ̀ ò bá jọmọ Nìjẹ̀, á sì jẹ́ àna wọn Nìjẹ̀. Ààrẹ ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú orílẹ̀-èdè Nìjẹ̀. Tí a bá wá ní ká wò ó pẹ̀lú ọ̀rọ̀ táwọn kan ń sọ, ọ̀rọ̀ ikún ọ̀rọ̀ tí wọ́n fi gbé Nnamdi Kanu ní Àpápá Ìyáká láti ibi tó wà lọ́wọ́n wá síbí o, tó lẹ́nu tó wà lórí oyè, pé òun ti rí i pé kì í ṣe ààrẹ Muhammadu Buhari ló wà lórí oyè nígbà. Àwa ò sọ pé kì í ṣe ààrẹ Muhammadu Buhari ní tí Kanu sọ.
Ó ṣe onírúurú àjúwe ńgbà náà.
Ó ṣe onírúurú àjúwe.
Oníkàwọ ọwọ́ rẹ̀, oníkàwọ ìlà ọwọ́ rẹ̀, oníkàwọ etí rẹ̀, oníkàwọ gímú rẹ̀.
Ẹnìkan sì jáde ńgbà yẹn, ó ṣe interview pẹ̀lú Nnamdi Kanu, Délé Momodu. Ó jáde, ó wá ní kí ni Nnamdi Kanu fi ṣú ọ nǹkan tó ń sọ yìí? Ó wá ní tóun bá ti parọ́ nǹkan tó ń sọ yìí, kó kán gbé òun wá sílé. Tóun bá ti wá wà nílé, gbogbo ohun tó ń jẹ́ Biafra agitation tóun pariwo fún, òun máa drop gbogbo ẹ̀, òun ò ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, pé tóun bá ti parọ́ tó ń sọ yìí ni o, kóun ò ní ṣe Biafra mọ́, òun máa dákẹ́, òun dẹ̀ máa sọ jọ wo ara fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà yẹn.
Ó sọ frankly, ṣùgbọ́n ààrí ẹni tó lè jáde kó debunk rumour yẹn pé irọ́ ni Nnamdi Kanu ń pa, tí kì bá ṣe iléeṣẹ́ ààrẹ tó ń debunk ẹ̀, kán tó wá gbé Nnamdi Kanu ní Àpápá Ìyàká wá sórílẹ̀-èdè Nàìjíríà. Tí ààrẹ bá ní tí ariwo bá pọ̀ jù, àwọn máa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ sí Nìjẹ̀. Àní mo ti sọ sẹ́ẹ̀, ó yẹ kí ààrẹ ti máa jẹ́jọ́ wípé bóyá o ẹ̀wọ̀n ọdún 10 o àbógún ọdún o láti wọ̀n fún ààrẹ kó tó di pé wọ́n kúrò lórí ipò ààrẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Ó yẹ ká ti wọ̀n ẹ̀wọ̀n pé à pẹ̀lú nǹkan tí ààrẹ Muhammadu Buhari fojú wa rí lórílẹ̀‐èdè yìí o.
Gẹ́gẹ́ bí ìwòye ti yín.
Gẹ́gẹ́ bí ìwòye tèmi àti promise and fail tí wọ́n ti ó yá, ṣètò ẹ̀kọ́ ló dáa ni? Ṣé ètò ojú ìrìnnà ló dáa ni? Ṣé ètò ìlera ló dáa ni? Ṣé ètò ààbò ló dáa ni? Ṣé jẹgúdújẹrá tán láwọn fẹ́ gbógun tì, ṣé òun náà rí gbógun tì ni? Ṣé economy wa dáa ni?
Ṣé ẹ wá rò pé gbogbo pẹ̀lú gbogbo tó ẹ̀ka sílẹ̀ yìí, ṣé ẹ lè wá rò pé ó lẹ́tọ̀ọ́ láti tọrọ àforíjì fún gbogbo nǹkan wọ̀nyí?
láti bẹ̀
Torí gbà lọ́dún 2016, ààrẹ ṣèlérí pé ojú kò fọpo tí ń bẹ ní ìlú Port Harcourt, refinery wa, pé bí yóò, ààrẹ sọ wípé bí yóò bá di December 2016 pé refinery yóò ti ṣe tán. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ 3 yìí, ẹtì mi pírẹsìvà ó tún wá ṣèlérí kan náà wípé bí ó bá di kó tó di òpin oṣù kẹfà ọdún yìí, ó ní refinery yóò ṣiṣẹ́, ti Port Harcourt kan náà ni o. Pẹ̀lú gbogbo ń tẹ̀ ń ṣe, ṣé ẹ rò pé kò wá tọ́ bí ààrẹ ti bẹ̀bẹ̀ fáforíjì? Torí ní gbogbo ọdún bíi 8 tí ààrẹ lè lórí àlééfà yìí, ìjọba tó kó gbálẹ̀, ìjọba PDP ni ààrẹ ń na ìka àlébù sí pé ó ṣe ìdíwọ́ ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà, pé Nàìjíríà bó ṣe kó tẹ̀wájú kó já gaara, wípé ìjọba nǹkó ti bà nǹkan jẹ́. Ṣùgbọ́n pẹ̀lú bí ààrẹ ti wá ń sọ̀rọ̀, ṣé ẹ rò pé ààrẹ ò lẹ́tọ̀ọ́ àbí àforíjì tí ń bẹ̀bẹ̀ fún yìí, ṣé ẹ rò pé kì í ṣe ń tó kàn àbí ń tó tọ́ ni ní àkókò yìí?
Àní gbogbo tá à ń wí yẹn, kò sẹ́tọ̀ kankan ń bẹ̀ pé wọ́n bẹ̀rẹ̀ fáforíjì. Ṣé ààrẹ ò mọ̀ yìí pé táwọn ṣe òótọ́ kán tó sọ pé kán dìbò fáwọn lẹ́lẹ́kejì káwọn wọlé ni? Ṣé bí ńgbà táàrẹ kọ́kọ́ fẹ́ wọlé lálàkọ́kọ́ náà ti promise pé gbogbo nǹkan wọ̀nyí o, láàárín ọdún 1 sí 2 táwọn bá ti débẹ̀ o, ní gbogbo ẹ̀ mọ́ lójútùú.
Ṣé wàá rò pé ààrẹ ò gbìyànjú ní ọdún 8? Ṣé rò pé ààrẹ ò gbìyànjú?
Ẹ kàn sọ nǹkan ẹyọ kan tí ààrẹ ṣe tó benefit gbogbo aráàlú lápapọ̀ látọdún 8 táàrẹ ti wà ń bẹ̀, tó yẹ pé àti mẹ̀kúnnù o, àtolówó o, àtẹni tí ò rí rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan kan o, ó kàn lè sọ pé nǹkan báyìí lájọ ń jàǹfààní lápapọ̀ lọ́dún 8 ààrẹ Muhammadu Buhari.
Ètò ìdìbò àpapọ̀, ààrẹ ò dá sí i.
Ètò ìdìbò àpapọ̀ ti ọdún 2023.
tọdún 2023 yìí Ààrẹ ò dá sí i.
Ṣé ààrí bá ṣe lu àwọn èèyàn dáńfẹ́ lu wọn pa lẹ́kọ̀ọ́ nígbà tó fẹ́ dìbò?
Ààrẹ ò dá sí i.
Kí ló tààrẹ ò dá sí? Ní Oǹdó, ààrí bí tí wọ́n ti fi mọ́tò kán ìyá kan lẹ́sẹ̀ torí pé wọ́n ṣe rálì ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Ààrẹ ò dá.
Ní gbogbo agbègbè ibi tá ti lù yẹn pa, tá ti dà àpótí ìdìbò nù, tá ti jó àpótí ìdìbò, tá ti jí gbé, tá ti da ìbò nù, ààrẹ ò rí. Àbí iye owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n làálẹ̀ pé wọ́n fẹ́ dìbò tí wọ́n fi ṣe BVAS, tí wọ́n tún padà sọ pé wọ́n háàkì BVAS mọ́ wọn lọ́wọ́, ààrẹ ò rí. Owó tán làálẹ̀ pé ká fi ṣe ń kọ́, níbo ló wà? Àlówó tí wọ́n gbà lọ́wọ́ Abacha, ẹ jẹ́ káàrẹ jáde wá kó wá explain bá ṣe náwó tí wọ́n gbà lọ́wọ́ Abacha, ló bá tán àbá foríjì.
Kódà Comrade Bọ́láwa, ẹ jẹ́ n béèrè báyìí, pẹ̀lú bí ààrẹ bó ti tọrọ fún àforíjì yìí, kí lẹ rò pé ó yẹ kí ìjọba tó ń wọlé bọ̀ kó ṣe? Torí báyìí, bá a fẹ́ bá a kọ̀, lórílẹ̀‐èdè Nàìjíríà, May 29 ni ààrẹ yóò gorí, yóò kúrò lórí àléfà.
Àwa
Èyí ààrẹ tó wà lórí àléfà yìí lọ́wọ́lọ́wọ́ yìí, ààrẹ Muhammadu Buhari, yóò kúrò lórí àléfà gẹ́gẹ́ bí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà bó ti ṣètò rẹ̀ kalẹ̀. Ààrẹ míì ń bọ̀ tí ó ṣe ìjọba míì ní May 29 yìí. Pẹ̀lú bí ààrẹ ṣe tọrọ àforíjì tó bẹ̀bẹ̀, kí lẹ rò pé ó yẹ kí ìjọba tó wọlé bọ̀ yìí kó ṣe nípa ti ìjọba, ètò ìṣèjọba tiẹ̀?
Ẹ ṣé jàre atọ́kùn. Yorùbá ń bọ̀, wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Mo dẹ̀ máa ń wo kinní kan nílẹ̀ Yorùbá: mo ṣubú, má fi mí ṣẹlẹ́yà. N tó yẹ kó rí lọ nínú pé ẹnìkan ṣubú ni pé bí ìwọ ò sì ní ṣubú mọ́.
Àgbà tó jù sí kòtò.
Òye kò kọ́ra, má sọ pé ojú ẹ̀ ló fọ́ o.
Ó yẹ kó kára yòókù lọ́gbọ́n.
Now, ní on the 29 May, oṣù tó ń bọ̀, ààrẹ wa Muhammadu Buhari ó ń kẹrù ẹ̀, ó ń lọ, yálà ó lọ jìnnìjẹ́ o, ó lọ ibi tó fẹ́.
Daura o.
Daura o, àṣà kúrò l'Àbújá.
Bẹ́ẹ̀ni.
Now, àwọn tó ń bọ̀ ni pé kán wá dúró lórí ọ̀rọ̀ ìkẹyìn orígi àgbélébù Buhari o, tó sọ wípé ẹ dáríjì mi. Náà kán wá wò pé níbo ni bàbá ti fi ẹsẹ̀ kọ, káwọn náà ṣàtúnṣe. Lóòótọ́, ààrẹ wa tí a ṣẹ̀ṣẹ̀ yàn tí ń bọ̀, a rí wípé wọ́n lè ṣe é ń o, pé bóyá wọ́n lè ṣe é. A dẹ̀ gbàdúrà pé kọ́lọ́run kó kún wọn ní agbára.
Àmì àṣẹ Èdùmàrè.
Ń o gbogbo ibi tí ààrẹ ìṣèjọba ààrẹ Muhammadu tó ti kùnà, ó yẹ kán ṣe àtúnṣe.
Kí ìjọba tó ń bọ̀ kó
tó ń bọ̀ kán ṣe àtúnṣe, torí táwọn bá rí àtúnṣe yẹn ṣe, kó má di pé àwọn náà tó wá bẹ̀ wá o lẹ́yìn ọdún 8, torí kíní tẹ́ bá wo system ìjọba orílẹ̀-èdè wa yìí báyìí, màá sọ ọdún 8 ni.
Dọ́bùdọ́bù ni.
Dọ́bùdọ́bù ni.
Dọ́bùdọ́bù ni o.
Kò sí pé kẹ́nìkan kan wá pé ẹnìkan wà ńgbà kan tó ní pé ẹni bá repeat kíláàsì kan pé fail ni.
ó Failure.
Òun náà má repeat, ó má lọ́dún 8. Ṣẹ́sán so àwọn tó ń bọ̀, mo fẹ́ ká fi wákàtí yìí ká fi bẹ̀ Ọlọ́run kó ran ìjọba tí ń bọ̀ lọ.
Ọ̀dà, ṣé ẹ rò pé àwọn tí ààrẹ yàn sípò, ààrẹ Muhammadu Buhari, tájọ ṣe ìjọba yìí, ẹ tájọ parí ìjọba láti bí ọdún bíi 8 sẹ́yìn báyìí, tá fẹ́ parí lóṣù tí ń bọ̀, ṣé ẹ rò pé àwọn náà ò lẹ́tọ̀ọ́ láti jáde kan tọ̀dọ̀ àdíjí ẹ̀ṣẹ̀? Torí àwọn mínísítà, àwọn oníṣojú ààrẹ, àwọn alámúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ níbikíbi ní gbogbo ẹ̀ka ìjọba.
Ṣé rí?
Ṣé ìyàwó ààrẹ ti tọrọ àforíjì lọ́dún tó kọjá?
Ẹ̀yin o.
Ààrẹ tọrọ àforíjì lọ́dún yìí.
Ẹ̀yin o.
Ṣé ẹ rò pé àwọn mínísítà tí ó ní ojúṣe kan àbí èmi tó ní pọ́sífólì ọ́fíìsì dání nínú ìjọba yìí, ṣé ẹ rò pé àwọn náà ò lẹ́tọ̀ọ́ láti jáde kan tó bẹ̀bẹ̀ fáforíjì lọ́wọ́ ọmọ Nàìjíríà?
Wọ́n lẹ́tọ̀ọ́ gan, torí tí orí bá ti kùnà, ẹsẹ̀ ò lọ́bì kankan, apá ò lọ́bì kankan. Ẹ jẹ́ ká wò ó níhà ti tèmi, ààrẹ kan ń bẹ̀bẹ̀ fún, ó ń bẹ̀bẹ̀ on their behalf ni.
Ó ń gbẹ̀rẹ̀ àwọn mínísítà bẹ̀bẹ̀.
Torí pé kíni, nígbà ní ìṣèjọba àkọ́kọ́, Fáṣọlá, nígbà tán fi sí ètò ọ̀rọ̀ iná Ọba, ó fọwọ́ sọ̀yà ńgbà yẹn pé, "Hey, Nàìjíríà, ẹ máa yọ̀ pé kò lè ju bí oṣù 3 sí mélòó kan."
Iná ọba. Ó ti sẹ́ lòun sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀, ó lòun sọ bẹ́ẹ̀.
Ó ti sọ, lòun sọ.
Ṣùgbọ́n àwọn akọ̀ròyìn wọ́n play kíní ẹ̀ fún pé, "Ah, bàbá n tó sọ nìyí." Bọ̀ tí ò bá wá sọ bẹ́ẹ̀, kí àwọn tó kí ààrẹ gbogbo àwọn mínísítà wọn yẹn, tójú bá tì wọ́n, kàn fi pa òwe fún wa pé àwọn náà pé wọ́n sọ̀rì, torí gbogbo wọn ló jẹ́ nájọ kùnà.
Ọ̀dà, Kọ́mọdé Láwálé Quadri, ìjọba tí ń bọ̀ ní May 29 tí ó gbòkúda ìṣàkóso orílẹ̀-èdè yìí, kí lẹ rò pé ó yẹ kí wọ́n ṣe láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó sún kò ní ìpele tí orílẹ̀-èdè dé dúró yìí?
Ẹ ṣé gan. Ṣé rí ìjọba tó ń bọ̀ yìí, bàbá Bọ́lá Ahmed Tinubu, tí ẹ bá gbọ́ nínú campaign wọn dáadáa, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé àwọn ọ̀rọ̀ yẹn, Ọlọ́run fọwọ́ lẹ́rán ó ń wò ní o, ṣùgbọ́n Ọlọ́run ọba ni ọba tó máa ń yí nǹkan padà. Àwọn ẹ̀dá ènìyàn kàn lè gbìyànjú. Bàbá yìí ní èmi ló kàn, èmi gangan gangan ló kàn. Tí ẹ bá sì wo ààrẹ Muhammadu Buhari, wọ́n campaign fún ààrẹ Muhammadu Buhari ni. Kò sí gbogbo ààrẹ tó ń jáde lórílẹ̀‐èdè láti ọdún 1999, wọ́n ń fà wọ́n kalẹ̀ ni, ṣùgbọ́n bàbá Bọ́lá Ahmed Tinubu ló fún rẹ̀ fara ẹ̀ kalẹ̀.
Ó fara rẹ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ lọ sí.
Pé mo tó gbangba sùn lọ yẹ, èmi ni mo lè ṣe kinní. Ha, ṣe rí ní ọjọ́ iwájú Nàìjíríà bá ṣe ń wò yìí, bí mo ṣe sọ síwájú, Ọlọ́run nìkan ló lè yí nǹkan padà, ṣùgbọ́n gbólóhùn pé èmi ni mo lè ṣe yẹn, ẹ jẹ́ ń lọ ṣe yẹn. Àmọ̀ràn tí màá gba bàbá Bọ́lá Ahmed Tinubu, tó bá mọ̀ pé Ọlọ́run fẹ́ fún àwọn ṣe, Tèmi sì gbàdúrà pé kọ́lọ́n kó fún wọn ṣe kan kọ́kọ́ pé gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà pátá mọ́ra. Kì í ṣe pé bóyá kí n kàn pé Ìgbò kí n fún l'appointment o, kí n pe Yorùbá kí n l'appointment, no. Kàn pé ẹlẹ́kùnjẹkùn, kó ní kálukú wá sọ̀rọ̀ bá a ṣe sọ bí kọ́ńfà àbújọ́ sí, kán yanjú ẹ̀, kán pe gbogbo àwọn ẹlẹ́yà. Kì í wá ṣe pé kán kàn pé àwọn ẹ̀yà kan jókòó bọ̀bìnì bọ̀bìnì kan gbọ́kọ̀ rárá, kán mú láti grassroots títí tó fi dórí àwọn baálé agbègbè, kán yan representative, tó fi dórí àwọn woman right, kán yan representative, tó fi dórí àwọn lọ́ọ̀yà, ọlọ́pàá, gbogbo wọn, kán yan representative tán wá látẹkùn kọ̀ọ̀kan, kán sọ kínní, kán mọ bí wọ́n ó ṣe pín ìjọba ní ẹlẹ́kùnjẹkùn tí wọ́n fi máa dá nǹkan padà sí ẹkùn kọ̀ọ̀kan. Nítorí Fúlàní la rí o, àti ìmọ̀ tó ń bọ̀ o. Nígbà tí Jonathan wà ń bẹ̀, tí ààrẹ Yar'Adua, olóògbé Yar'Adua, ó ń ṣe ní the best president a ṣe ní Nàìjíríà so far. Àti ìwà lè ṣe ilé tó ń bọ̀ lọ́la yìí o. Nígbà tó wà ń bẹ̀, ìgbà yẹn làwọn Niger Delta militant jáde o, tí wọ́n dà láàmú o. So títí tí Jonathan fi gorí bẹ̀, ẹ rí i pé ó fún wọn ní amnesty, ṣùgbọ́n nǹkan rọra rọlẹ̀, ó rọra rọlẹ̀ ní díẹ̀. Wọn ò dẹ́kun àti yé fọ́ ọ̀pá epo o, wọ́n sì ń fọ́ o. Kété tí ààrẹ Muhammadu Buhari gorí ipò, ìgbà yẹn la gbúrò Fúlàní herdsmen o àti bandit o.
Tàn bandits.
Àti ìmẹ́lẹ̀ tó máa jáde ní ilé tó ń bọ̀ yìí o.
tí yóò bá
Ìdí nìyẹn tá a fi ní ká pé gbogbo ẹ̀yà pátá, tẹ́ máa ti carry gbogbo ẹ̀yà along láti grassroots, tó ní kálukú bá ti sọ ẹ̀dùn ọkàn ẹ̀, bóyá ó lè gbà wọn lóṣù kan o, bóyá ó lè gbà wọn lóṣù 2 o, bóyá ó lè gbà wọn lóṣù 3 o, bóyá ó lè gbà wọn lóṣù 4. Yẹn ò dá dó pé ká má ti yan mínísítà wọn tó bá fẹ́ yàn o, kán yan àwọn mínísítà wọn o, nítorí a ti mọ̀ pé òṣèlú náà fi yan mínísítà, kì í ṣe àyọnu aráàlú náà fi yan mínísítà. Ọ̀rọ̀ òṣèlú, ẹni tó bá ṣiṣẹ́ fún mi ni mò ń yàn ní mínísítà. Ṣùgbọ́n tá fi lè jẹ́rí gbogbo ẹ̀ ni pé kán kó gbogbo ẹ̀yà yẹn láti grassroots, kán kó wọn papọ̀, kán wá jọ sọ̀rọ̀ bó ṣe máa tó Nàìjíríà. Ó jẹ́ ní tèmi lè sọ fún ààrẹ tó ń bọ̀.
Ẹ ṣe àlejò ojú òní tì yín. Gbogbo aráalé àtẹ̀rẹ̀ òlu, kí làmọ̀ràn ti yín sí ìjọba tí ó gàpèrè ní May 29? Bẹ́ẹ̀ ni, torí àbálọ àbábọ̀ ìjọba ọdún 8, ààrẹ tó jó lórí oko lẹ̀ yìí ó ti ní kí àwọn ọmọ Nàìjíríà kan forí jì òun lọ́nà kan àbí òmíì tó ń bá ti pa wọ́n lára. Kí ni ẹ̀yin fẹ́ gẹ́gẹ́ bí, kí lẹ̀yin ní gẹ́gẹ́ bí àbá fún ìjọba tí ń bọ̀ lọ́nà? Torí May 29 ni ààrẹ Muhammadu Buhari yóò kó gbá wọlé kúrò lórí àlééfà tí ó sì padà sí Daura. Bóyá lóòótọ́ ni yóò padà sí Nìjẹ́ àti ìmọ̀, gẹ́gẹ́ bí ó ti sọ pé tí ariwo bá pọ̀ jù fún onídàára, wọ́n gba Nìjẹ́ lọ nílẹ̀ olómìnira Nìjẹ́ lọ́hùn, pé ibẹ̀ ló ń lọ sí tí ariwo bá ti pọ̀ jù, tá bá fẹ́ fi ariwo yọ òun lẹ́nu. Ṣùgbọ́n ìjọba tí ń bọ̀ yìí, kí lẹ́yìn àmọ̀ràn fún ìjọba òun? Ẹ wo nọ́mbà tí ń bẹ lójú ìwòran yín yìí, nọ́mbà òun gan lẹ́ẹ̀fẹ̀ àtẹ̀jíṣẹ́ yín lẹ́ẹ̀fẹ̀ ṣọwọ́ sí. Àjọ ń ṣe é ni èyí orílẹ̀-èdè wa kò lè tòrò, yóò sì tòrò níṣojú ẹ̀mí yín, níṣojú ẹ̀mí àwa náà o. Comrade
Bàbá.
Bọ́láwá Akíndélé ẹ̀.
Bàbá.
Ẹ̀ kó tó di pé a máa ṣẹnu déédéé síbí lábala yìí, gbogbo ọkàn tí ń wò wá lọ́wọ́lọ́wọ́, kí lámọ̀ràn yín sí wọn?
Àmọ̀ràn mi sí gbogbo ọkàn tí ń wò wá lọ́wọ́lọ́wọ́ ni pé kánjọ jàre, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká jọ ṣe ọ̀rọ̀ ìlú yìí. Láti inú ilé wa, ẹ má jẹ́ á bàjẹ́ ń lo. Láti ìlú wa, ẹ má jẹ́ á bàjẹ́, torí tó bá di pé kò kàn mí, kò kàn mí, ìwọ ló kàn jù o. Ń lo. Olóògbé olórin Orlando kọrin, ó kọrin kan, ó ní ọlọ́gbọ́n tó kú sí ẹ̀yìnkùlé òmùgọ̀ onímọ̀dé, ó jẹ́ bó ṣe jẹ́ o, ó rí bó ṣe rí o. So àmọ̀ràn mi ni pé gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè rere, ẹ jẹ́ á sa apá tiwa, torí èmi náà ń sa tèmi tó jẹ́ ẹ̀rọ ẹnu yìí, ibi tí wọ́n bá ti ní ká sọ ọ́ kó ba lè dá. Àmọ́ pé àwọn tá à ń bá sọ̀rọ̀ yìí, wọ́n ṣe bẹ́ẹ̀ pé tí pé wọ́n rí, wọ́n rí o, wọ́n ṣe bẹ́ẹ̀ pé wọ́n gbọ́, wọ́n gbọ́ o. So gbogbo wa pátá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká gbé orílẹ̀-èdè, ká gbé sókè, yóò dáa fún wa.
Ẹ̀ṣojú òní tì yín. Comrade Quadri Ọláwálé, àwọn tí ààrẹ yóò fún ní portfolio kan, Àbí òmíì nínú ìjọba tí ń bọ̀, kí lámọ̀ràn yín sí wọn?
Ah, ẹ ṣeun. Kí n tó lọ síbi ibẹ̀ yẹn, mo fẹ́ sáré sọ̀rọ̀ gbólóhùn bíi mẹ́ta, mo fẹ́ fi yànnàná àwọn nǹkan tí mo sáré gbàgbé tá a ṣe mistake. Ní ìgbà tí ààrẹ olóògbé Umaru Yar'Adua tó gorí oyè, a rí àwọn Niger Delta militant tí wọ́n ń fin lápè, ṣùgbọ́n wọ́n padà lu ọgbọ́n àtinúdá, wọ́n pe gbogbo wọn, kí náà ń fẹ́, wọ́n bá wọn sọ̀rọ̀ túbí ìnùbí.
Wọ́n sì fún wọn kan lájẹmọ́nú.
Wọ́n dẹ̀ ń fún wọn lájẹmọ́nú. Kété tí ààrẹ yẹn gbéṣẹ̀, tí ọ̀mọ̀wé Goodluck Jonathan gorí ipò, Boko Haram dìde. Boko Haram ò sinmi títí tí ààrẹ Muhammadu Buhari fi gba ipò
Táwọn bandits gbàjọba.
lọ́wọ́ Jonathan. Nígbà tí ààrẹ Muhammadu Buhari gorí ipò, bandit dìde àti Fúlàní herdsmen. Bàbá Bọ́lá Ahmed Tinubu àti àwọn tí wọ́n fẹ́ fún ní portfolio kán ronú ọ̀nà tí wọ́n lè gbà, nítorí wípé a ò tí ì mọ tó máa jáde lẹ́yìn bandit àti Fúlàní herdsmen o. Àti ìmọ̀ tó máa jáde lẹ́yìn wọn o, nítorí a lè sọ pé Fúlàní máa lọlẹ̀ kó máa lọlẹ̀, a sì lè sọ pé bandit máa lọlẹ̀ kó máa lọlẹ̀. Kí bàbá Bọ́lá Ahmed sì rántí wípé òun ò kì í ṣe ọmọ Haúsá, ọmọ Yorùbá lòun. So ẹni tó mọ bígi ṣe ẹni tó máa ti gungi náà ni ó máa ti sọ̀kalẹ̀ rẹ̀. Gbogbo àwọn tó bá yàn sípò, kán lo ọgbọ́n àtinúdá, kán má lo wípé mo ti dépò, mo ti dépò. Yóò dára fún wa.
Ẹ ṣe ojú mi tì yín. Gbogbo ara alẹ́ àtẹ̀yẹ ìròlú, ẹ jẹ́ máa ṣẹnu déédéé síbí lábala ọ̀rọ̀ tó kàn yẹn ráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n lónìí. Ẹ jẹ́ fèyí tó kù sọ̀sẹ̀ tí ń bọ̀ lábala yìí. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ yá lójú omi, ẹ kúrò látẹ̀ nǹkan o. Mo nígbàgbọ́ pé tá a bá tún pè wá sórí ètò yìí, ẹ̀ tún jẹ́ wa o.
Agbára Ọlọ́run.
Ẹ kọ́mọ̀ ìkọ̀dí iṣẹ́ àmọ́ yẹn yín lẹ́nu jù báyìí.
Kó lè dáa náà ni, kó lè dáa náà ni.
Yóò sì dáa o nígbà tó bá ń dáa. Olórí kan ló kọrin, ó ní Olúwa jẹ́ kí n wà níbẹ̀, Èdùmàrè jẹ́ kó sójú mi nígbà tó bá ń dára, nígbà tó bá ń dára, Olúwa jẹ́ kí n wà níbẹ̀ o. A wà níbẹ̀ lólóòlò.
Àmín o.
Ànífẹ́ nìkan kan wọ́n sàwátì.
Àmín.
Ó dáa, à ń bọ̀ ní ẹ mọ́ ti yí kó bẹ́ẹ̀.